Nǹkan ibi tí mò ń lọ ni pé àwọn ìgbésẹ̀ tí mo gbé on behalf ọmọ Yorùbá wípé gbogbo nǹkan tó ń sọ, ariwo tó ń pa, tó bá fẹ́ dá nǹkan kan lẹ̀ ní Nàìjíríà, Yorùbá ò sí nínú Nàìjíríà o. Yorùbá ò sí nínú Nàìjíríà. A dẹ̀ tún fi lọ àgbáyé again. Gbogbo ohun tá à ń ṣe yìí, gbogbo àgbáyé, ìlú tó kéré, ìlú tó tóbi, gbogbo ẹ̀ la fi ń lọ. Kí àgbọ́yé lè wà ní o, kí ẹ̀rí lè wà. Ibi tọ́lọ́run ti wá ṣe lẹ́rìí fún wa, màá sọ tí n bá wá next time lágbára Ọlọ́run, màá ṣàlàyé ẹ̀ dáadáa. But àwọn abstract yẹn wá fún yín kẹ́ ẹ rí, torí ìkan kọ́kọ́ jáde aláti sáré. Mo sáré bọ́lọ̀ ń ṣe ní kí n ṣe kọ́kọ́ fi ìwé ránṣẹ́ sí gbogbo àwọn ìlú oríṣiríṣi pé Yorùbá ò sínú Nàìjíríà o. So tí Nàìjíríà bá ní ogun ló kàn, kò kan Yorùbá o. Ìgbà tó yá, Ọlọ́run tún ní kí n tún gbé ìgbésẹ̀. Mo tún gbé ìgbésẹ̀ yẹn fún orílẹ̀-èdè àgbáyé pé àwọn ò jagun, àwọn ò dẹ̀ ní fẹ́ kí àgbáyé àbí Nàìjíríà bí ẹnikẹ́ni kó jagun against any ìlú, pàápàá ìlú tó wà ní àyíká àgbègbè wa tó ń pè ní Áfíríkà. Àwọn ò fẹ́. Ọlọ́run tún ní kí n gbé ìgbésẹ̀ yẹn, mo tún gbé. Ó tún di alẹ́ kẹta. So ṣe rí pé mo busy gan. Mo tún láti tún gbé ìgbésẹ̀ lẹ́lẹ́kẹta láti bá àwọn agitation leaders, àwọn olórí ìlú láfíríkà, láti bá wọn sọ̀rọ̀. So pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, iṣẹ́ ń lọ. Àwọn tá a máa pè, àwọn tá a máa bá sọ, oríṣiríṣi iṣẹ́ ń lọ, a dúró. But mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ó ti kúrò ní stage ọ̀rọ̀ sísọ, ó ti bọ́ sí stage action. Tá bá dẹ̀ ní adélé bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn pọ̀. Mo máa ń sọ, gbogbo a máa ń láti ṣiṣẹ́ gidi, a máa ń láti fọwọ́sowọ́pọ̀ láti ṣiṣẹ́, gbogbo wa pátá, gbogbo ọmọ Yorùbá tó fẹ́ orílẹ̀-èdè Yorùbá ni mi ń sọ o. Mi ń sọ àwọn tó ní àwọn tó ti declare ara wọn fún Nàìjíríà, tó ti bá olóṣèlú lọ, wọ́n ní right láti ṣe yẹn. But àwa tó jẹ́ ọmọ Yorùbá ni mò ń sọ, tá a dúró fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ máa tó rí o. Wọ́n ní wọ́n pé òsì ń bẹ, Ọlọ́run ló ṣe é, kì í ṣèyàn. Kábíyèsí o, eléyìí kọjá bẹ́ẹ̀. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, ìjọba Yorùbá ti bẹ̀rẹ̀ o. Ayé ń retí ẹ̀ ní ọ̀run gan ti fàṣẹ sí, ayé ti fàṣẹ sí, ayé ń retí, ọ̀run ń retí pé ó yá, ká bẹ̀rẹ̀ ìjọba wa, torí ìyà yìí ti pọ̀jù, kò tọ́ sọ́mọ Yorùbá. Ọlọ́run dẹ̀ ti ṣoore fún wa, ó ti ṣèlú tiwa. Ibi tó dá wa sí látàtètè kọ́ṣe nìyẹn. Àwọn amúnisìn tó mú orí iwájú tó mú tó fi sọ tìpàkọ́, àwọn náà da gbogbo ẹ̀rú. Ètò ayé ni, ètò èèyàn nìyẹn. Ọlọ́run ò sí ń bẹ̀, òun ló ṣe rí bó ṣe rí. Ọlọ́run ní ká padà, ó ṣe oore fún wa, ó ní ká padà sórísun, á ti padà. Ìjọba á dẹ̀ máa bẹ̀rẹ̀ tí ò sí tó yẹ tí Ọlọ́run gangan fúnra rẹ̀ ló ń rìn. Òun ló fi àṣẹ sí, òun ló ṣe é. Ó dẹ̀ ti wá sí ìmúṣẹ, ó ti wá sí ìmúṣẹ spiritually, ó dẹ̀ ti wá sí ìmúṣẹ physically. Ojú gbogbo á máa rí. Àwọn tó ní pé ànídé la ànídé bá, àwọn tó ní kò ní ṣeé ṣe, àwọn ni wọn ò ní rí. Tí wọ́n bá rí, oore bẹ̀ ò ní jẹ́ tiwọn láíláí. Ṣé jẹ́ àfọkànbalẹ̀, torí ètò tó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta, ó ti pọ̀ jù, ìyà yẹn ti pọ̀ jù. Mo dẹ̀ pariwo gan lọ́dún tó kọjá, wọn ló ń parọ́, àwọn ń parọ́, àwọn táyé wọn ti bàjẹ́, tí wọn ò ní ráàánú Ọlọ́run gbà táyé máa fi parẹ́, torí tí wọn ní gbogbo àwọn èèyàn, oríṣiríṣi ìyà tó ń jẹ àwọn èèyàn yìí. Àwọn èèyàn ń kú, wọn ń para wọn. Obìnrin kan ju ọmọ sínú, wọn fi fídíò ẹ̀, ó ju ọmọ sínú odò. Kí ló dé? Àìmọye tó ń parẹ́, àìmọye tó ebi ń pa. Kí ló dé? A dẹ̀ pariwo pariwo. Ṣé bóyá ká wà nínú ìlú wa, ká máa sọ pé ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ń bẹ yẹn, ẹ gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ń bẹ yẹn? Wọn ò fẹ́ yẹn. But Ọlọ́run ti mú gbogbo yín o, ojú ti ti gbogbo yín. Ṣé bẹ́ẹ̀ ti tẹ́fẹ̀ẹ́ nu yín? Ọlọ́run ju yín lọ. Gbogbo ọ̀nà tẹ́ bá gbà, oore ló máa máa jẹ́ sí fáwọn ọmọ Ọlọ́run, oore ló máa máa jẹ́ sí. Gbogbo ọwọ́ tọ́gẹ̀dẹ̀ yín bá gbé, máa máa fi nọra yín ni. Gbogbo ìmọ̀ yín kò ní jọ láyé, èrò yín ò ní jọ, gbogbo kí n tóun kẹ́ máa kó jọ kò ní jọ láyé, tọ́rọ́ Ọlọ́run ràn yín. Òfo lẹ máa mú o. Ẹ fọkàn balẹ̀, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, gbogbo ẹ ti wá sí ìmúṣẹ.